Àwọn olùkọ́ ìlera àti àwọn ilé-iṣẹ́ tí ó farapẹ́ ní orílẹ̀-èdè yìí ni wọ́n ti rọ̀ láti fi kún akitiyan láti jẹ́ kí ìmọ̀ ìlera mú ìbísí ìdàgbàsókè ọrọ̀ ajé àti ìgbé ayé àlàáfíà. Ọ̀jọ̀gbọ́n kan nínú ẹ̀kọ́ ìlera ní ẹ̀ka ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀yà ara àti ìgbọ̀rọ̀kú àti ẹ̀kọ́ ìlera, Department of Human Kinetics and Health Education, ti ilé ẹ̀kọ́ gíga fásitì Àgọ́ Ìwòye, Ọ̀jọ̀gbọ́n Olúfẹ́mi Olúkáyọ̀dé Kalẹ̀sánwó pe ìpè yìí nígbà tí ó ń ṣe ìfilọ́lẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ 152 ti ilé ẹ̀kọ́ fásitì náà. Akọ̀ròyìn wa Anthony Gadunu jábọ̀ ìròyìn wípé ọ̀jọ̀gbọ́n náà ń ṣe àpèjúwe ẹ̀kọ́ ìlera gẹ́gẹ́ bí ohun tí kìí ṣe ìgbádùn lásán ṣùgbọ́n ìwúlò pàtàkì fún orílẹ̀-èdè yìí. Ẹ gbọ́ látẹnu rẹ̀ síwájú sí i.
Ní mímọ̀ pé ìlera orílẹ̀-èdè ní ọrọ̀ orílẹ̀-èdè, ọ̀jọ̀gbọ́n ní ẹ̀ka ẹ̀kọ́ ìlera nínú ẹ̀ka ìlera Human Kinetic, Ọ̀jọ̀gbọ́n Olúfẹ́mi Olúkáyọ̀dé Kalẹ̀sanwó dojúkọ ọ̀rọ̀ ìtọ́jú ìlera, ààbò àti ìgbé ayé tó ní ìlera nínú àsọyé ìpilẹ̀ṣẹ̀ rẹ̀. Nígbà tó ń ṣàlàyé lórí kókó àsọyé náà tí ó jẹ́ ìmọ̀ àti iṣẹ́ ẹ̀kọ́ ìlera: ọ̀nà sí ìgbé ayé ìlera dáadáa. Ọ̀jọ̀gbọ́n náà sọ pé ìdí pàtàkì tí àwọn àrùn tí ó lè dènà fi ń pọ̀ sí láàárín àwọn ọmọ Nàìjíríà ni ìgbé ayé tí kò bófin mu, àṣà oúnjẹ tí kò dára, àìṣe eré ìdárayá déédéé àti àìmu omi tó tó. Ọ̀jọ̀gbọ́n Kalẹ̀sanwó tẹnumọ́ pé ẹ̀kọ́ ìlera jẹ́ ọ̀nà pàtàkì sí ìgbé ayé ìlera tó péye, ó sì fi kún un pé àyè sí ìmọ̀ ìlera, ìgbésẹ̀ tó yẹ, ìwúrí àti ìkópa ẹnì kọ̀ọ̀kan jẹ́ ohun tó ṣe pàtàkì fún ìgbéga àlàáfíà ara àti ọkàn. Gíwá yunifásítì náà, Ọ̀jọ̀gbọ́n Ayọ̀dèjì Agboola, pẹ̀lú àwọn olùkọ́ mìíràn, ṣàlàyé pé pípèsè iṣẹ́ ìtọ́jú ìlera tó péye, fífi ẹ̀kọ́ ìlera gbòòrò sí nínú àwọn ilé ẹ̀kọ́ láti ọwọ́ ìjọba àti ìmúrasílẹ̀ àwọn ènìyàn láti gbé ìgbé ayé tó ní ìlérí ni yóò jẹ́ àtìlẹ́yìn fún ìlera tó péye. Àwọn ọ̀jọ̀gbọ́n náà gba àwọn olùkọ́ ẹ̀kọ́ ìlera káàkiri orílẹ̀-èdè lámọ̀ràn láti tẹ̀síwájú nínú mímú ìmúgbòòrò bá ìdánilẹ́kọ̀ọ́ lórí lílo òògùn lọ́nà tó tọ́, kí wọ́n sì tún gbé ìmọ̀ nípa ìlera ga láàárín àwọn ọ̀dọ́. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ọlágòkè Àfọ̀sẹ́ ló ti ń jábọ̀ ìròyìn.